Audio Jungle. Audio Jungle.
Ṣebí Yẹ́lìmọ̀ yìí ti bọ́ta, ó ti ṣe apology, ó ti yé. Ọ̀rọ̀ Yẹ́lìmọ̀ yìí ti fúyẹ́. Ta ni Mudiru ṣapology fún rí? Ẹ mú wa. Ṣé Mudiru náà láwọn kankan tí wọ́n sọ̀rọ̀ tí ò bójúmu sí? Àwọn sọ̀hábà ńkọ́? Àwọn sọ̀hábà ànábì, ládùúró ọ̀rọ̀ tí Mudiru sọ sáwọn sọ̀hábà, pàápàá jùlọ Abu Hurairah, Mudiru mà ti ṣapology, Mudiru mà ṣapology. Gbogbo àwọn ọ̀rọ̀ àyà Kùránì tí Mudiru fún nítumọ̀ míì tí ò lọ pẹ̀lú túmọ̀ rẹ̀, Mudiru má dúró lórí ẹ̀, wọn ò mà ṣapology. Àwọn ahadith, àwọn ọ̀rọ̀ ànábì tí Mudiru ti sọ láwọn àwọn ìtàn tí Mudiru ti pa nípa hadith tí ò rí bẹ́ẹ̀, Mudiru mà ṣapology. Al-Imam al-Bukhari, àìmọye ìtàn tí Mudiru pa nípa Al-Imam al-Bukhari tí ò rí bẹ́ẹ̀, àìmọye ọ̀rọ̀ ìkọjá inú àlà tí bàbá Mudiru sọ sí Al-Imam al-Bukhari, ṣọ́ṣàpọ́lọ́jì ni. Àìmọye bẹ́ẹ̀ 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 lọ. Ṣùtì irú tọ́lé àyè ń sìn bọ́ta, ó sọ̀rọ̀ ọ̀rọ̀ tí Mudiru sọ lẹ́nu gbàtà wọnú Rọmọdọ́ọ̀nù yìí lọ́rọ̀ pé Ọlọ́run ò dá àsìkò sí ìrun kankan, kò sí ìrun kankan tọ́lọ́run dá àsìkò sí. Ẹ́ ṣé Mudiru ti ṣe kí ni social apology lórí yẹn? Ọ̀rọ̀ tí Mudiru sọ wípé tí o bá ti jí làṣùbà tiẹ̀, gbogbo bá jí làṣùbà tiẹ̀, ṣé ẹ̀bẹ̀lẹ̀ ló máa kàṣùbà? Ó ti ń sìn. Tí Mudiru dẹ̀ tún wá lọ gbé hadith yẹn bọ́ta, táfà Abdul Qadiri ajánásí àgbà tí ń ka tí Mudiru ń tú, tó sì jẹ́ pé ọ̀tọ̀ ni tí Mudiru ń tú, ọ̀tọ̀ ni tó wà ní àkọọ́lẹ̀. Ṣé Mudiru ṣàpọ́líṣì? Mudiru ṣàtúnṣe gbogbo eléyìí. Wàláì, ọ̀rọ̀ afa Ayélémọ̀ yìí fúyẹ́. Ṣé rí afa Ayélémọ̀ yìí, òun tiẹ̀ afa Ayélémọ̀ yìí wà lórí òdodo, ó ń pèpè sídìí súnà. Ọ̀nà tí afa Ayélémọ̀ yìí ń gbà pèpè, òun ló láìfí, òun ló nídìí àtúnṣe, òun ló nídìí àtúnṣe. So nínú àwọn tí afa Ayélémọ̀ yìí wá sọ̀rọ̀ ń pa rẹ̀, òun ní Mudiru Markaz. Afa Ayélémọ̀ yìí, gbogbo pọ́ìntì tó ń rèsì lórí ọ̀rọ̀ Mudiru, wàláhì orí òdodo làfà wà. Ọ̀nà tí afa Ayélémọ̀ yìí ń gbàgbé kalẹ̀, òun ló ṣe kí ni, òun ló wọ́, ló rọ̀ǹgì. Òyìn làáfà wá ṣapọ́lọ́jì lé lórí. Orí òdodo gbogbo tí afa Ayélémọ̀ yìí ń sọ nípa Mudiru tó jẹ́ níṣe pẹ̀lú àlámọ̀rí ẹ̀sìn, bó ṣe wà náà sì ni o, bó ti wà látàná dè ní dọ̀la ni o, àfa òkò lórí ẹ̀ o. Ó rò pé yé. So afa Ayélémọ̀ yóò níṣòro ń wájú Ọlọ́run nípa àlámọ̀rí ẹ̀sìn. Ibi tọ́lọ́ àtànábì ní ó dúró sí làfà wà àtàwọn sàhábà. So kò ní balẹ̀jọ́ aburú nípa ẹ̀sìn Ọlọ́run sì ní jẹ́ ká fà á ní. Mi ìmọ̀ kọ̀ọ̀kan àfà o, bẹ́ẹ̀ tí ní tí ń wí nípa àlámọ̀rí ẹ̀sìn níta no, tá a bá sì gbé yẹ̀wò, pàṣẹ́ntéèjì tá a fà fi ráìtì ó pọ̀, lílá ilẹ̀ kamal. But nípa bíbá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn àgbàlagbà, àwọn tọ́jú jẹ́gbẹ́, àwọn tọ́jú àfà lọ, bá àfà ti ń bá wọn sọ̀rọ̀, àfọ́ ò fàpọ́nlé sí, àfọ́ ò kì í fi respect kún. Ibi tá a fà sí kọjá àlà ojú yẹn lọ, ibi tí tajawuzul haddi wà nìyẹn, ìkọjá inú alẹ́. So àfà lè ṣe ẹni tí wọ́n bá sọ̀rọ̀ nígbà tó ká àfà lára nípa àlámọ̀rí ẹ̀sìn, ṣótiyé. But láàrin àfà àsọ̀gbà tó ní, ó sì dán mọ́ra. Káwá wo Mudirul Markaz. Ṣé Mudirul Markaz, àárín àwọn Mudirul Markaz àtọlọ́hún, ṣó dán mọ́ra nípa àlámọ̀rí ẹ̀sìn, nípa tá à ń gbé lẹ́nu bàbá ẹ́? Ẹ jẹ́ ká béèrè. Ìwọ tọ́lẹ́ àtòfòbọ́ta tó ń sọ̀rọ̀ tẹnu ẹ̀ ń yọ̀.
Ibo ló wà? Kí ló dé tó bọ́ta ìgbà tí mùdírù ń tú hadísù pé ànábì sọ pé ńgbà téèyàn bá jí làṣùbà rẹ̀, tó sì gbé hadísù bọ́ta? Ìwọ wà lásìárì olówó kẹ́kọ̀ọ́ ń pàpè mọ́ra kó kẹ́kọ̀ọ́ wàá ló sọ lágbá bí ọ̀pẹ rẹ̀. Ṣé bó ti gbádìí sí yẹn ṣe wà ní mùdírù ṣe tú yẹn? Ṣùgbọ́n ó lè fò bọ́ta ń sìn nígbà tí yẹ́lìmọ̀ yìí ṣapọ́lọ́jì. Ṣe rí ẹ̀yin mọ̀rìkàzí yúùn alágbàkò ní alọ́rọ̀ yẹ́lìmọ̀ yìí fúyẹ́, ṣùgbọ́n ó ti ṣapọ́lọ́jì fún mùdírù. Tí mùdírù bá ti ṣàforíjì, ó ti tán. Ohun tó dà wọ́n pọ̀ lọ́fà ti yanjú yẹn. Àáfà wa yanjú ohun tó wà láàrin wọn àti mùdírù ni kí mùdírù má bàa gba chẹ́ǹjì lára àáfà lálùkìyàmọ̀. Ohun tí yẹ́lìmọ̀ yìí wá ṣe nu kò sì gbọ́dọ̀ wúwo lẹ́mìí èèyàn. Ẹni tó bá yẹ pé tọ́lọ́run tànàbì ló ń ṣe tó ní ìkíláàsì, wàá rẹra ẹ̀ ńlẹ̀. Tó bá ní ṣàtúnṣe ṣe. Èmi náà ṣàìmọye apology, ṣùgbọ́n ṣé mo kó ọ̀rọ̀ mi jẹ ni? Ṣé mo sọ pé ohun tí mo sọ ò rí bẹ́ẹ̀ mọ́? Ìgbà tọmọbìnrin tí ń kọrin yẹn tí mo sọ̀rọ̀, ṣé mo sọ pé ohun tí mo sọ ò rí bẹ́ẹ̀ mọ́? Mo ṣe apology ńgbà tó di wàhálà tọkọ ti fídíò tó purọ́ mi tó ṣe àsọ di ìdákúdà. Ẹ ṣe apology, ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe. Ó rò pọ́n yé àìmọye apology bẹ́ẹ̀. So tí bá sọ̀rọ̀ sí yàn, ká kẹ́kọ̀ọ́. Ń tá a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, ibi tá a bá ti sọ àsọlé, tá a bá ti kọjá àlà, tá a sọ̀rọ̀ tó mú ní ṣe pẹ̀lú ìjọmọlúàbí ẹnìkan, a lè ṣàtúnṣe rẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn tá a sọ ta mẹ́rin wá, ìyẹn sì wà, a sì dúró lórí ìyẹn. But ibi tá a bá ti kọjá àlà sẹ́dẹ̀yàn bíi tiwa, ká ṣàtúnṣe rẹ̀. Ìyẹn làfà yẹlẹ́mọ̀ yìí wá ṣe. Mo rò pé ìyẹn ni. So mo mọ̀ pé bí mo ti ń sọ̀rọ̀ yìí sí gbogbo yín, ó ti dé, ẹ ti dé, ẹ máa bíbu, ẹ máa ṣépè. Ṣùgbọ́n ṣé ẹ rí àáfàá ti sọ díẹ̀ kalẹ̀ nínú ẹrù tó wúwo, ẹrù tó wúwo tó lè ga àáfàá lọ́rùn. Àáfàá ti sọ kalẹ̀. Ó dáa, tó bá yẹn pé n tí mo sọ báyìí báyìí báyìí, mo tàbùkù àgbàlagbà, mo bá àgbàlagbà sọ̀rọ̀ lọ́nà tí ò tọ́, lọ́nà báyìí báyìí, mo ṣàforíjì, ẹ tó ra foríjì mi, ìyẹn ti lọ. Ṣùgbọ́n èyí tẹ̀yìn mọ̀rìkàsí dì sórí bàbá oní bàbá ń kọ́ tẹ̀sí ní bàbá tiyín, ẹ̀yin mọ̀rìkàsí yìí, àwọn ẹrù wíwo tẹ́ ẹ dì sọ́rùn Mudirul Markazi, ẹ tètè lọ sọ kalẹ̀ o. Yẹ́límọ̀ yìí ti sọ tiẹ̀ kalẹ̀ o. Yẹ́límọ̀ yìí ti sọ tiẹ̀ kalẹ̀, ẹ̀yin náà lè sọ tiyín kalẹ̀ kọjọ́ tó lọ, kọjọ́ tó lọ. Àwọn ọ̀rọ̀ tí Mudirul Markazi sọ nípa àwọn sàhábà kò dáa, bàbá ò gbọ́dọ̀ gbé lọ bọ́lọ̀, wàláhì ó léwu. Ṣẹ́rí òdodo ọ̀rọ̀ là máa sọ. N tó bá jẹ́ òdodo fact, a gbọ́dọ̀ establish yẹ. Mudirul Markaz, àwa nífẹ̀ẹ́ wọn ni, àwa nífẹ̀ẹ́ Mudiru. Ṣẹ́rẹ́ yìí Markazi yìí tẹ̀ǹtẹ̀lé bàbá, tẹ́ pé bàbá ń world best, àfa àgbáyé, ẹ máa bá ní iṣó bẹ́ẹ̀. Ah, aláburú, alágbàkú ẹ̀dá nìyí, wàláhì alágbàkú ẹ̀dá nìyí. Ah, tẹ bá tán sórí ẹ̀, ròyìn léwu lálùkìyàmọ̀. Ṣó ti ń sìn náà? Ṣé wàá rí, mo wá fẹ́ sọ àwọn ọ̀rọ̀ tí Mudiru táwọn náà nídìí àti ṣapọ́lọ́jì lé lórí. Mudiru náà nídìí àti tọrọ apọ́lọ́jì lọ́wọ́ Abu Hurairah. Wọ́n ní láti ṣapọ́lọ́jì lórí ọ̀rọ̀ Abu Hurairah, Abu Musa al-Ash'ari, àwọn sahaba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mudirul Markaz nídìí àti ṣapọ́lọ́jì lórí òun náà. Wọ́n nídìí àti ṣapọ́lọ́jì lórí Sahih Bukhari, al-Imam al-Bukhari. Wọ́n nídìí àti ṣapọ́lọ́jì lórí àwọn àyà Kùránì kan tí wọ́n tú lọ́nà tí ó tọ́, kí wọ́n ṣàtúnṣe níwájú gbogbo mùsùlùmí ayé, kí ọ̀rọ̀ yẹn kó sì lọ bẹ́ẹ̀, ká sì bù ú mọ́lẹ̀, ká bẹ́ẹ̀rì ẹ̀. Àmọ́ tí Mudiru bá ṣàtúnṣe rẹ̀ láyé ń bí, tí Mudiru bá fi lè jábọ̀ fọlọ́run, ọ̀rọ̀ yẹn lágbára, ó léwu púpọ̀, wallahi lazim, ó léwu. Kódà bàbá Mudirul Markaz, wọn ò tún ṣapọ́lọ́jì lórí fún bàbá wọn Sheikh Adam, lórí àwọn ibi tí wọ́n ti yapa bàbá, lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ tó kọ̀ láfà, tó lòdì sí ti bàbá wa Sheikh Adam rahimahullah.
So bí àwọn àkọọ́lẹ̀ wọn kan tá a rí tó yẹ pé ọ̀rọ̀ mùdírù sì yàtọ̀, bàbá nídìí àti ṣàtúnṣe. Kódà mùdírù nídìí àti ṣapọ́lọ́jì wájú fún gbogbo mùsùlùmí ayé lórí mímú déètì oṣù kalẹ̀, déètì àwẹ̀ kalẹ̀, ìmáadájọ́ sí àwẹ̀ Ramadan, ìmáadájọ́ ọjọ́ tá a bẹ̀rẹ̀ àwẹ̀ àtijọ́ tá a ṣọdún. Bàbá nídìí àti ṣàtúnṣe. Ṣé rántí tó ṣẹlẹ̀ ní last year? Ẹ rí i pé ó dá fọ̀rọ̀dọ́ sílẹ̀ tí wọ́n débi pé ọdún wa pín sí méjì. Àwọn kan, àwa kan ṣe ọdún nígbà tí wọ́n announce pé wọ́n róṣù, àwa kírun aṣọdún. Ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé bàbá lágége, ẹ bá wa ṣọdún. Ìjọ́ kejì táwa ṣọdún lẹ́yìn ṣẹ̀ ṣe tiyín. Bẹ́ẹ̀ ni, débi pé Barrister Ọlágúnjú tí wọ́n ń sọ wípé gbogbo ẹni tó yapa Mùdírù máa ṣòfò ní nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, mo gbàgbé ní last year, Ramadan last year. Bẹ́ẹ̀ bí bàbá ṣe mú déètì kalẹ̀ tipẹ́tipẹ́ nìyẹn. Wọ́n ti tún mú tọdún yìí náà tí sì ń dáriwó lẹ̀ gbogbo gbà. Bàbá nídìí àti ṣàtúnṣe gbogbo ọ̀rọ̀ yìí. So a láníyàn kí mọ́ríkàsì dàwó, a láníyàn kí mọ́ríkàsì bàjẹ́. Àníyàn tó dára ní sí mọ́ríkàsì, àníyàn tó dára ní sí Mudirul Markaz. Tó ti yé, a gbàdúrà kí bàbá ṣubú. Ó ti yé. So téèyàn bá ṣe mùdírù, ṣé ń gbọ́ mi, àwọn ò lè kọ́ díẹ̀ nìyẹn láti ṣe àtúnṣe. Ohun tó dáa náà ní pé tó bá mọ̀ kó ń ṣe mùdírù, àbóhùn bá mùdírù lórúkọ jẹ́, àbóhùn kọjá ẹnu àlà sí mùdírù, ó ti yé, àbóhùn tẹnubọ̀ jọmọlúàbí mùdírù, advice, ìmọ̀ràn táwa náà ó fẹ́ nìyẹn ni pé kó ṣàtúnṣe, kó ṣàpọ́lọ́jì wàlẹ́ à dispute ẹ̀. But at the same time, tá a bá fẹ́ lè fẹ́ nìkan nímọ̀ràn pé kó ṣàpọ́lọ́jì fún mùdírù níbi àwọn ọ̀rọ̀ kan tó sọ tí ó ń tẹnubọ̀ jọmọlúàbí wọn, ah, èyí tí mùdírù náà bá ṣe fáwọn tó jù wọ́n lọ, á lè fún mùdírù náà nímọ̀ràn pé kó ṣàpọ́lọ́jì lórí ẹ̀. So stand tèmi òun nìyẹn. So àwa ò sì sọ̀rọ̀ wa torí kẹ́ lè nífẹ̀ẹ́ wa. Bá a ti ń sọ yìí sí gbẹ̀rún mọ́ríkàsì tí ń ṣépè ẹ̀ ń bèbú, àwa ń sọ fún yín wípé sẹ́ àlámọ̀rí ẹ̀sìn kò lè dàrú lópin ìgbà tá a bá ń bẹnu ayé tó lọ́lọ́run bí wa, Ọlọ́run bí wa léèrè. Àlámọ̀rí ẹ̀sìn làwa wà after, bẹ́ẹ̀ tí ẹ̀yin ò wà after àlámọ̀rí ẹ̀sìn. Kí lẹ́yìn wà after? Ẹ wà after orúkọ àwọn àfáà yín, àwọn bàbá yín lẹ́yìn ń jà fún. Àwa ń jà fẹ́sìn ni. So kò jọra wọn. Nǹkan kan náà kọ́ la jọ ń pèpè sí. Ń táwa àti yín jọ ń pèpè sí, ó yàtọ̀ gedegbe síra wọn, kò jọra wọn. Ẹ̀yin ń jà forúkọ àwọn bàbá yín, àwa ń jà fẹ́sìn Ọlọ́run. So kò jọra wọn. So àwọn ò expect ká sọ̀rọ̀ kẹgbà tiwa. Èpè tẹ́ máa ṣe náà lè ń ṣe yẹn, ń tẹ́ mọ̀ṣẹ́ náà lè pè ẹ lè ná mímọ̀ kẹ́ bèèbú kẹ́ bá ní lórúkọ jẹ́. Ń tẹ́ ẹ sì ń àlejò àmọ́ kan pé wọ́n ń ṣe fáwọn àfáà yín, ẹ̀yin náà ń ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ fáwọn àfáà mi. Ẹ̀ wọ́n bá àfáà yín lórúkọ jẹ́, wọ́n tọwọ́ bòjọmọlúwàbí àfáà yín. Ayémọ́yé àwọn atẹ́yìn ti bà lórúkọ jẹ́, tẹ tọwọ́ bòjọmọlúwàbí wọn, tẹ fún wọn lórúkọ tó ọ̀jẹ́, tẹ sọ wọn lórúkọ bú. Irú ẹ̀ nìyí tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ́ ṣó ti ń sìn? Òun náà nìyí tẹ̀ ń ṣe yìí. Ṣó ti ń sìn? So ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, àwa kí àfa ìyẹlẹ́mọ̀ yìí ni pé àfa ìyẹlẹ́mọ̀ yìí ṣe apology àkìní, ó ṣàtúnṣe torí pé àti fáfá náà nímọ̀ràn pé dáwà ó ní ìṣlúùbù. Ọlọ́run tó gbé dáwà kalẹ̀ fànàbí, ó fànàbí ní template. Template yẹn náà là á lò. Mo rò pé yé. So eléyìí tá àfa ṣe yìí sìn, ẹ̀kọ́ ni fáfá náà. Àfa náà wà ṣe kí ni wọ́n wàá tún àgbékalẹ̀ yẹn, wọ́n tún ṣe. Ọlọ́run sì gbàfẹ́ ní kankan wa, yóò fẹ́ ní kankan wa ṣe kí ó kún wa lọ́wọ́. So ọ̀rọ̀ tèmi lórí ẹ̀ náà ni pé ẹ̀yin Markazi yúù, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ bá sọ tí ò bójúmu nínú ẹ̀sìn àbí ìtàwọn afáà yín sọ, ẹ ló gbà pé ó wà ní àkọọ́lẹ̀. Ọlọ́run ò gbàgbé o, Ọlọ́run ò gbàgbé o. Wọ́n ti kọ gbogbo ẹ̀ lẹ̀ o. Àdàmbù làyẹ̀bùlà, ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ kí ń gbò. Wad-dayyanu la yansa. Ọlọ́run ọba tí ń wo gbogbo wa, ọba asanilẹ́sàn, kì í gbàgbé o. Ọlọ́run ọba ò gbàgbé o. Ẹ jẹ́ àwọn play fídíò àfáà yìí kí n analyse ẹ̀, torí fídíò àfáà yìí gan ló trigger mi, ló gbé mi sọ̀rọ̀ yìí. Fídíò àfáà tọ́lé àyè, ẹ máa gbọ́n tó sọ.
Ò lè rà foríjì bàbá.
Ṣé ń gbọ́?
Wà ní hálà gọ́rọ́gọ́rọ́ tí ó ti tí rúhù ẹ ti dé, ó ti dé tarkuwa, ó ti dé hulqum, ó ti dé taraqi, àbí ó ti rí pé ah, ikú ti dé báyìí, àwọn ẹ̀sìn wọn sọ pé dákun àbálágbàjá bá mi fún tawbatuka inda idhin la tu'tabar. Eléyìí ó máa jẹ́ ẹ̀kọ́ fẹ́yìn tó já sí pé àfi kẹ́ fẹ́ máa gbìyànjú láti wó àwọn tó ti ga, kẹ́ wọ́n sọ̀rọ̀ sí wọn, kẹ́yìn náà lè hàn.
Ẹ jẹ́ ń di point yẹn mú. Ó ní ẹ fẹ́ máa wo àwọn tó ti ga, ẹ máa sọ̀rọ̀ sí wọn kẹ́yìn náà lé hàn. Ń tọ́ ọ̀pọ̀lọpọ̀ yín máa ń sọ náà nìyẹn. Àwọn tó ti ga, ẹ fẹ́ wú àwọn tó ti ga kẹ́yìn náà lé hàn. Ń tọ́ ọ̀pọ̀lọpọ̀ yín máa ń sọ nìyẹn. Ṣé rí ọ̀rọ̀ tá a fà yìí sọ yìí, ó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn kan pé ẹni tó bá ga, ẹ jẹ́ ká ta mọ̀ ká lè hàn. Àwọn kan ńlá ni àwọ̀ ò láníyàn ọ̀rú ẹ̀. Ẹ̀sìn ló jà wá lógún. Téèyàn bá sọ pé ah, tí bá dé sọ̀rọ̀ yìí kọ́ máa ń rò pé bóyá torí mo fẹ́ hàn ní. Ìgbà wo láàrẹ̀ ẹni tí ó sòdodo ọ̀rọ̀? Ìgbà wo láà máa ṣe inkarul munkar, ìkọ̀bàjẹ́ pé ah, ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká sọ. Ṣé rí ẹ̀sìn wa, ẹ̀sìn tiwa yìí, kò sí rìgáàdì fún ẹnìkan pé àgbàlagbà ká wá rí bó ṣe nǹkan tí ò dáa, ká wá fi ilẹ̀, ká má wá sọ, ká má ṣàtúnṣe ẹ̀. Lópin ìgbà tá a bá ní irinṣẹ́ tá a fi ṣàtúnṣe ẹ̀. Ọmọdé, àgbà kò sáàyè fún ọ̀rọ̀ ẹ̀sìn. Ọjọ́ orí kò sáàyè fún ẹ̀sìn wa. Ibi tá a ti ń kọ̀nsídà ọjọ́ orí nínú ẹ̀sìn ó kéré. Ìmọ̀ ẹ̀sìn la máa ń wò jù. Tọmọdé bá nímọ̀ tó lè fi tún àgbàlagbà ṣe, kún tún ṣe. Ń tọmọdé yẹn nídìí ni kó lo hikmọ̀, kó sì lo adab, ẹ̀kọ́ ni kó lò. Sotí bẹ́tẹ̀ bá rọmọdé kan tó tún mùdírù ṣe, ẹlẹ́nìkan tó pàkíyèsí mùdírù tó tún mùdírù ṣe, ọ̀nà tó gbà tún mùdírù ṣe ni kẹ́yìn wò. Àtúnṣe tó ṣe yẹn, tó bá wà lórí òdodo tó sì mẹ́rin wá, ẹ gbà á. Ẹ má torí pé àáfàá yín ló ń túnṣe kẹ máa wá sọ ohun tọ̀hún lórúkọ míì wípé ẹ wọ́n rí àgbàlagbà, wọ́n á máa wá fẹ́ gbé àgbàlagbà ṣubú kí wọ́n bá lè hàn. Ó dà, kí ni wọ́n fi hàn? Ṣàmọ̀wọ́ tẹ́lẹ̀ ní wọ́n tọ́lẹ̀ tó ń sọ̀rọ̀ yìí? Àmọ́ ẹ tẹ́lẹ̀ náà, lam tu'raf min qabl, àmọ́ ẹ tẹ́lẹ̀ náà. Ṣó tí ń sìn wà urifta bisababi difa'i anil mudir, urifta bisababi difa'i anil mudir. So gbogbo ń pé a máa mọ̀ ẹ́, a mọ̀ ẹ́ látara pé bọ́ta wá defend mudiru ni tá a fi mọ̀ wọ́n náà nìyẹn. Tá a ló mọ̀ Jákèmọ́lì tẹ́lẹ̀? Ṣe nígbà Jákèmọ́lì bẹ̀rẹ̀ sí ní bú àwọn èèyàn lórúkọ pé òun defend mudiru, ó bọ́ta ó defend mudiru, ó ń búyàn. Ìgbà tá a máa mọ̀ Jákèmọ́lì nígbà tó sọ̀rọ̀ sí Professor Kakuri tó jọ pàdé program kan tí ó rẹ̀ pé mudiru náà wà bẹ́ẹ̀, tí mudiru wà bẹ́ẹ̀, tó ní ó sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí ní lálàṣe Professor Kakuri, tó ní lálàṣe àwọn fásùn tó ló ń defend mudiru. Ìgbà yẹn láyé fi ń mọ̀ lọ́fín pèsè wá sí. Ta ló mọ̀ Jákèmọ́lì tẹ́lẹ̀ látọdún tó ti dá sàrà sílẹ̀ ńlọrin? Ọyìn lẹ́ ń fi mùdírù hàn, ẹ̀yin lẹ́ ń tatara mùdírù hàn sáyé. Atara mùdírù láti mọ̀ pọ̀lọpọ̀ yín. Ta ló mọ̀ yín? Àmọ́ pọ̀lọpọ̀ yín tẹ́lẹ̀ náà. Ìgbẹ́ bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní defend mùdírù náà ló di pé ẹ̀ ń defend babalágége, wọn fún yín mọ́kà, ń fún yín múra, ń fún yín mọ́tò, ń fún yín nígbà, fún yín láwo. Ẹ̀yin lẹ́ ń forúkọ mùdírù jẹun náà. Ká sọ reality. Sotiye sábò yàrá, ta ló mọ̀ tẹ́lẹ̀? Ṣe bó bọ́ta wá defend mùdírù náà ni ó pé wọ́n fún mọ́kà tó bẹ̀rẹ̀ sí ní mọ̀. Ta ló mọ̀ yín tẹ́lẹ̀? So ẹ má máa sọ wípé ẹ tó bá ti rí àwọn àgbàlagbà, ọmọdé lè tún àgbàlagbà ṣe nínú ẹ̀sìn tiwa. Ọmọdé ó lè tún àgbàlagbà ṣe. Ta ló mọ̀ wọn náà tẹ́lẹ̀ tó ń sọ̀rọ̀? Ó yá.
Nígbà tí mo jáde nígbà yẹn tí mo sọ fún yín pé àwọn people yìí, àbòsí ní fẹsẹ̀ bàbá Mudiru Markaz ẹ̀ ní kí wọ́n láàmì pọ̀.
Ṣẹgbọ́, ó ní àwọn people yìí, ó ní ti bá ń sọ fún yín pé àwọn people yìí, àbòsí ni wọ́n ń ṣe fún bàbá Mudiru Markaz Lágége. Ṣẹ́ ń gbọ́? Ẹ wo, ẹ wo, ẹ wo, ó lábòsí la ṣe fún Mudiru. Ok, aṣàbòsí fún Mudiru lórí pé Mudiru sọ pé ìjáàbù kò sí lára ẹ̀sìn, pé gbogbo ibi tọ́lọ́run ti sọ̀rọ̀ ìjáàbù, gàgà kọ́tìnì ni, kì í ṣe aṣọ tá à ń wọ̀.
A sì bọ́ ta ní kò rí bẹ́ẹ̀. Àmọ́ àyàkùnrin àwọn amádìsí wa pé ìjábọ̀ ara ẹ̀sìn ni. Ṣé àbòsí la ṣe fún Mùdírù lórí yẹn? Tọ́lé wa dá mi lóhùn ọ̀rọ̀ yìí o. Àbòsí la ṣe fún Mùdírù nígbà tí Mùdírù ní kò sí ìyàwó ànábì kankan tó bojú, a sì bọ́ ta ní gbogbo ìyàwó ànábì pátá lọ bojú. Ṣé àbòsí la ṣe fún Mùdírù nìyẹn? Àbòsí la ṣe fún Mùdírù nígbà tí Mùdírù tí wọ́n ń sọ wípé ìjáàbù kì í ṣẹ̀sìn. Ṣe aṣàbòsí Mùdírù nìyẹn? Tí Mùdírù ní ká mú àyà kan wá, ká fáwọn ní àyà kan àtàdísì kan tó sọ pé kí a obìnrin lẹ́yà kí wọ́n bójú, kí wọ́n lo hijab. Mo rò pé yé. Ṣé àbòsí la ṣe fún Mùdírù? Àdìsí ní àdìsí pọ̀ rẹpẹtẹ, àyà Kùránì alẹ́ lẹ̀ fún Mùdírù, alẹ́ àdìsí lẹ̀ fún Mùdírù rẹpẹtẹ. Ṣé àbòsí la ṣe yẹn? Tó lé àìbólówà bólúwà ń gbogbo gbà yẹn. Ṣé àbòsí la ṣe fún Mùdírù nìyẹn? Ṣé àbòsí la ṣe fún Mùdírù nígbà tí Mùdírù Márkàsì bẹ̀rẹ̀ sí ní tẹnubọ Sahih Bukhari tó ń ṣe?